Ìyá ni wúrà ẹni láyé o, bàbá ẹni ní jígí ẹni, òrìṣà bí ìyá ò sí láyé o, ìyá lálábàárò ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi lóòótọ́, àmọ́ pé ìyá mi pọ̀ ó ju ti bàbá mi lọ, toró òun lọ́lọ́kọ̀ tó wà mí wálé ayé, ọ̀pọ̀ oyún ni wọ́n ti flush dànù. Ìṣọ̀lá, mo wò réré ayé mi ò rẹ́ni bí ìyá mi. Abiyamọ òtítọ́, abiyamọ òdodo ni. Ṣé tinú oyún ni ká sọ ni àbí tọjọ́ ìkúnlẹ̀? Lọ́jọ́ tábíamọ lọ ságbede méjì ayé òun ọ̀hún torí kọ́mọ lè wálé ayé. Gbogbo abiyamọ tó la ewu ọjọ́ ìbí kọjá, ẹ ò ní mọ sàárì ọmọ náà láṣẹ Èdùmàrè. Bàbá ni bàbá gbogbo ayé, ìyá ni ìyá mi. Abiyamọ lọ́jọ́ gbogbo, lọ́jọ́ rírí jẹ ìyá mi ni, lọ́jọ́ àìrí jẹ ìyá mi ni, lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn ló púpọ̀. Ojoojúmọ́ ayé ni ó máa dúpẹ́ fún ọ ìyá mi, fún bíbí tó bí mi sáyé àti wíwò tó wò mí dàgbà. Èdùmàrè ò ní jẹ́ ó mọ sàárì ọmọ. Gbogbo abiyamọ tó ṣe wàhálà lórí ọmọ, ẹ ò ní fojú sunkún àwọn ọmọ yín. Ẹ bá mi ṣàmì àdúrà. Wọ́n kì ọ́ rèlé bàbá rẹ o. Ìwọ lọmọ, ìwọ ọmọ olódò ọba, ọmọ ọba tẹ́nímẹ́rẹ́. Ìwọ ò ní lẹ́kùn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé ńlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ara kíkẹ́ ẹ̀ tó rojo ẹ̀rà rárá ẹ̀rẹ̀ lẹ́gbò lẹ́sẹ̀ kírun eṣinṣin lè bá a rí oúnjẹ. Ọmọ rìnsọ́lá, ọmọ mọ̀hánrìn, ọmọ wọnú ọlá, ọmọ akíngbálà. Ìyá ni wúrà ẹni láyé o, bàbá ẹni ní jígí ẹni, òrìṣà bí ìyá ò sí láyé o, ìyá lálábàárò ọmọ.